Wá ní Fúlàní herdsmen. Kí ló dé, ọmọ Yorùbá, tẹ́ ń fi ẹ̀mí wa lé Fúlàní lọ́wọ́? Ìtọ́ka mi lára nìyẹn. Yáyí o, mi ò pè é síkú, mi ò pè é sí àrùn Solomon Yáyí, ṣùgbọ́n ayé ti fẹ́ pa ẹ́. Wọ́n ti kó owó ẹ̀mí rẹ fún àwọn tó fẹ́ pa ẹ́ o.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo máa ń rí kinní kan nínú ayé àwọn ènìyàn. Kí ló dé tẹ́ kì í fẹ́ jẹ́ni tí ó lè tún orílẹ̀-èdè yìí ṣe? Kí ló dé tẹ́ kì í fàyè gbà? Kí ló dé? Lóòótọ́, kò sẹ́ni tó máa wò. I want everybody to take that one. Ṣùgbọ́n lálẹ́ yìí, dákun bá mi ṣe ọ̀rọ̀ yìí, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Ogun State. Mo ti dé. Èmi ni wòlíì àṣẹ kan síbì kan má ṣe kan kù ká ṣe káàkiri orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí, mi kì í ṣe olóṣèlú. I'm not a politician. I can confirm 100%, ọmọ Yorùbá tọkàntọkàn ní mi tí mo jà fún òmìnira ilẹ̀ Yorùbá, tí gbogbo ayé sì mọ̀ pé ẹ bá gbọ́ jíò Yorùbá Nation, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Jíò Yorùbá Nation, ọmọ ọba Abíọ́dún Great Champ, mo jà fún Yorùbá Nation in 100%. I supporting Sunday Igboho, mo gbà fún Bàbá Akíntóyè and others in 100%. But lálẹ́ yìí, ibi tí mò ń lọ ọ̀tọ̀ ni, ibi tí mo fẹ́ gbà lálẹ́ yìí ọ̀tọ̀ ni, torí pé Yorùbá máa ń pa ọ̀rọ̀ kan, wọ́n ní ọmọdé ní ò kì í ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ṣùgbọ́n mo fẹ́ káwọn èèyàn wọlé dáadáa. Mo ti rí pé ọ̀pọ̀ èèyàn ti rí ẹ̀rí àkọlé tí mo kọ yẹn. Ó máa jẹ́ ìyàlẹ́nu fún wọn kan pé ìbọn olóṣèlú ni wọ́n, ẹ̀jẹ̀ kan kú. Ṣùgbọ́n máa ń sọ fún àwọn èèyàn pé àwọn tí Ọlọ́run fẹ́ lò láti lè jẹ́ ká gbalẹ̀ Yorùbá, ǹjẹ́ ó yẹ ká kú bí? Ìdí nìyẹn mo fi sọ fún wa pé mi kì í ṣe olóṣèlú. Solomon Modinat, ẹ̀ka alẹ́. Ẹ dákun, ẹ̀yin tẹ́ wà lórí YouTube yẹn, ẹ jẹ́ kí n máa rí comment and love yẹn. Try to share this program in many way. Mo fẹ́ ṣe àwọn àpẹẹrẹ kan fún yín, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yewa. Ẹ kì í sábà gbà fúnra yín. Kí ló dé tẹ́ ẹ fẹ̀mí ara yín ṣòfò náà? Kí ló dé? Àìmọye ọmọ ológo tó ti Ogun State, which is Yewa area, tó jáde wá. Ọ̀tá o, gbogbo rẹ̀ Yewa ni. Can you tell me governor tẹ́ ẹ ti provide rí? Have you provided governor? Èmi ò, mi ò sọ pé Ọlọ́run sọ pé ènìyàn kan máa jẹ gómìnà. Ẹ má ṣe mí gbọ́. Ṣùgbọ́n ẹni tó bá ń ṣe nǹkan dáadáa, ẹ jẹ́ ká lù ú lọ́gọ̀ọ́rùn. Ẹ jẹ́ ká lù ú lọ́gọ̀ọ́ ẹnu. Ṣé rí àwọn nǹkan míì wà tó jẹ́ pé a gbọ́dọ̀ mọ nǹkan tá à ń sọ dáadáa. A gbọ́dọ̀ mọ̀ pé n tá a gbà, a gbà á ní kúkú yíyẹ. Ṣùgbọ́n ọmọlẹ̀ Yorùbá, kí ló dé tá à ń fi ẹ̀mí ara wa ṣòfò? Bẹ́ẹ̀ ti papọ̀ nígbà náà lélẹ́yìí tí mo pariwo síta. Nígbà náà lélẹ́yìí tí mo bẹ̀rẹ̀ sí pariwo pé ọjọ́ báyìí ni wọ́n mú fún lágbájá o, ọjọ́ báyìí náà fẹ́ pa lágbájá o, tó bá lè rí báyìí lọ́jọ́ báyìí, mo sọ nígbà náà. Kì í ṣe pé bóyá mi ò mọ tí mò ń sọ. What is my business with ẹ máa dìbò fún Tinubu ní 2027? Ṣé kò rẹ̀ yìí? Àbí? Hallelujah. I want everybody to know. Eléyìí, this platform, you cannot come here, come and be saying nonsense things.
Please, this is a prophet's preach. Àfi tó o bá fẹ́ gbẹ̀gùn, àwa kì í ṣe oníradàradà ń bí o. When you hear something from this page, go and investigate very well. N tó bá jẹ́ tẹ̀ní ọ̀tọ̀ Ọlọ́run ní ká sọ là ń sọ bí. We are not deal with anybody. Ah, dìbò fún Tinubu o. Bá a dẹ̀ mẹ́rin lè ṣe pé fún Tinubu. Let Tinubu go your own way. Bí ó bá ti fẹ́ kó ta ìran ẹ̀, kó fi lẹ̀ Yorùbá wọlé. Wọ́n ní ọba tó jẹ tí ìlú tò, orúkọ rẹ̀ ò ní parẹ́. Èyí tó jẹ tí ìlú bàjẹ́, orúkọ rẹ̀ ò ní parẹ́. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lẹ mọnú ara yín. Ṣe bẹ́ẹ̀ yín lẹ sọ pé ọmọ ni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹsílẹ̀ ọmọ ẹlòmíín. Go and look that program. Mo sọ fún yín nígbà náà tá fi wá ẹ̀mí mi. Mo ní tí Tinubu bá wọlé, tó bá lo 100 days, tẹ́ ẹ̀ bá tí Ọlọ́run sọ pé tẹ́ ẹ̀ bá ṣépè fún bí kì í ṣe wòlíì, ṣé ó pé 100 days kẹ́ tó ṣépè fún? Ọjọ́ tán sún ayẹyẹ, ọjọ́ kejìlẹ̀ tí ń ṣépè fún, kò dé tí ì gbè pé Yorùbá ló ń pa á lọ díẹ̀díẹ̀. Èyí tó sá lọ sí France yẹn tán tán kómi àtẹ̀jẹ̀ sí lára, Ọlọ́run jẹ́ òye. Sórí eléyìí la máa mọ̀ pé bóyá Ọlọ́run wà níbí. Bí àwọn kan sọ̀rọ̀ rádaràda pé kò sọ́lọ́run, Ọlọ́run tí Ọlọ́run ò rí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí ni. Ìwọ máa wòran, ẹ jẹ́ ká máa wòran bóyá wọ́n máa jìn, bóyá wọn ò ní jìn, ká máa wò. Ṣùgbọ́n ìbẹ̀yẹn kàn mọ́ lọ lálẹ́ lórúkọ Jésù. Si Jimmy P, àbí Jimmy P, God bless you. Mi ò bínú, mi ò bínú. Ṣùgbọ́n ìgbà tí mo rí pé what do you think about the Trump traffic war? Ah, èmi ò mọ̀ o. Ẹ tún ní ẹ máa dìbò fún Tinubu ní 2027. Ẹ rí ni ó ní mo ṣe sọ pé mi ò mọ̀ tó máa, because ẹlẹ́ni tó bá wò ó, ó máa rò pé bóyá we are campaigning for Tinubu. Never one in Jesus. Lórúkọ Jésù, máa pàkà kí n dìbò fún Tinubu, máa padà lọ sí òrìṣà ilé bàbá mi. Hallelujah. Èmi ò, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé jagunjagun ní mímí ìbẹ̀rù ogun. Ṣùgbọ́n ó jẹ́ kí n máa lọ sínú ọ̀rọ̀ mi lálẹ́. Ẹ̀yin ọmọ Yewa, Ogun State, it's not only Ogun State, ẹ̀yin ọmọlẹ̀ Yorùbá pátá, kí ló dé tá à ń bínú aláṣeyọrí náà? Àwọn kan wà, wọ́n decide láti kó àwọn ènìyàn wọn, ṣùgbọ́n wọn ò wọgbọ́n àti ìmọ̀tán lè fi kó àwọn ènìyàn yọ jáde kúrò nínú ìrìn àjò yẹn. Wọ́n wá ń ṣe àwọn nǹkan wẹ́rẹ́ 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 pé káwọn náà lè débẹ̀, kí àwọn ẹlòmíì lè jẹ́ mùdùmùdùn. Ṣùgbọ́n ó wá bọ́ sí side kan, ẹ wá ń kó owó ìlú kan jẹ. I want to talk about Ogun State generally this night. I'm so sorry, I didn't want to mention any state, any community, but mo máa sọ community. Bẹ́ẹ̀ ni mo wọ́n ní ẹ tó bá sọ pé kò sọ́lọ́run, òkú lẹ́ni yẹn, òkú. Gbọ́ mi dáadáa, n tí mò ń tọ́ àti sọ lélẹ́yìí, mi ò fẹ́ sọ agbègbè kágbègbè, ṣùgbọ́n mo máa dárúkọ díẹ̀, ẹ má bínú. Ok, ẹ jẹ́ ká wò ó láti ayé Adébáyọ̀ in Ogun State. Adébáyọ̀ kú ọmọ ẹ, wo bọ́n ṣe ṣe láyé ayé ìfà ayé àwọn ènìyàn ṣòfò in Ogun State. Gbogbo president ẹ, gbogbo governorship came to from Ìjẹ̀bú, kí la fẹ́ pè gan, Rẹ́mọ and Abẹ́òkúta Center. That is why they are generating themselves. Adébáyọ̀, from Adébáyọ̀, Gbénga Daniel. From Gbénga Daniel, kí ló tó kàn? Onífìlà gogoro. From onífìlà gogoro, ó kàn Dàpọ̀. Láàárín àwọn gómìnà mẹ́rin bíi márùn tí mo kà ẹ́, Adébáyọ̀, hallelujah, Gbénga Daniel, Amosun and Abíọ́dún tó wà mí lọ́wọ́lọ́wọ́ yìí. Gómìnà mélòó ni? Adébáyọ̀, Gbénga, Amosun, Dàpọ̀, mẹ́rin. Governor mẹ́rin ni mo fẹ́ sọ̀rọ̀ nípa wọn lálẹ́. Ní ìgbà tí Adébáyọ̀ fẹ́ di gómìnà l'Ógùn State, àwọn wo ló jáde ní Yewa tán fẹ́ contest pẹ̀lú ẹ̀ before the election? Àwọn wo lẹ̀mí wọn sọnù? Àwọn wo ló sá nígbà náà? Nígbà tó di ayé Gbénga Daniel, àwọn ọmọ Yewa wo ni wọ́n pa? Do you remember?
Tó di ayé Amósùn, àwọn wo ni wọ́n padà? Ọmọ Yewa náà ni. Ìgbà tó ti di ayé Dàpọ̀, kí ẹni tí mo fẹ́ porúkọ rẹ̀ lálẹ́ yìí kó má ṣàṣùpara. Ìgbà tó fẹ́ ṣe rep l'Ógùn State, wọ́n máa pa lára ọmọ ẹ̀yìn ẹ̀ kan dànù. Ṣùgbọ́n mo ń sọ fún òru là á ṣèkà, ẹni tó bá ṣe lọ́sàn-án ní farari lọ. Èmi wòlíì bí ọ̀dọ́ ọmọ fún mi ni mo sọ̀rọ̀. Ẹ bá mi ṣí ẹ program yìí kó dé ọ̀dọ̀ Yáyì. Tí ẹ mẹ́ta pè Yáyì, Solomon Yáyì. Ẹ sọ fún pé èmi kì í gba nǹkan kan lọ́wọ́ èèyàn o. Ṣùgbọ́n o, wọ́n fẹ́ pa Yáyì. Ìdí tí mo fi jáde nítorí ọ̀rọ̀ Yáyì ni pé there was, ó ti ń lọ bí ọdún bíi 8 sẹ́yìn báyìí. Mo ní problem ojú nígbà náà lálágùntàn. Wọ́n ní wọ́n ń ṣe, wọ́n ń pín glasses. Mo jẹ́ orí ọ̀fẹ́ glasses. Lóòótọ́ ẹ̀tọ́ mi ni, ṣùgbọ́n this man did this one for me. Lára àwọn bó tiẹ̀ kówó oúnjẹ torí àwọn tá a gba glasses lọ́jọ́ náà, we are more than 100 people. Ṣùgbọ́n ẹni tí ẹnu bá jẹ lẹ́nu máa tì. Ṣùgbọ́n nígbà tó wá yá báyìí, wọ́n ní ẹyẹ kì í bónílé jẹ, àbí ikú kì í bónílé jẹ kó bónílé mu kó wá dọjọ́ ìkan. Ẹyẹ lẹ́nì kó wá yẹ rí. A gbọ́dọ̀ yẹ rí. Mi ì ní sọ kó torí pé ó jó lóṣèlú. Kí n má sọ tí Ọlọ́run sọ fún mi àti ìgbèkùn òkùnkùn. It's an dangerous something for me to say this outside. But it's because of somebody's lives. Senator Yayi Ọlá Ọlá, Senator Solomon Ọlámilékan. Okay, màá sọ fáàdì mi kó bá mi wá fọ́tò ẹ̀ síbẹ̀. People are gathered together. Mo wà ní ẹ má jẹ́ kí n ti sọ bẹ́ẹ̀. Hallelujah. That the source call me this night. Pé àwọn fẹ́ wá rí mi. Bí ilẹ̀ ṣe tó tó yìí. Daddy, a fẹ́ kẹ́ ràn wá lọ́wọ́. Yáyì o, mi ò pè é síkú, mi ò pè é sí àrùn Solomon Yáyì. Ṣùgbọ́n ayé ti fẹ́ pa ẹ́. Wọ́n ti kó owó ẹ̀mí rẹ fún àwọn tó fẹ́ pa ẹ́ o. They are paid, but èmi ò mọ iye tán san. They are ready. Bó bá jẹ́ pé babaláwo ló mọ̀, tètè sátọ̀ lọ. Bó bá jẹ́ oníṣègùn ló mọ̀, tètè sátọ̀ lọ. Bó bá jẹ́ wòlíì bíi tiwa tó gbóná harúnharún ló mọ̀, tètè sátọ̀ lọ. Torí pé ayé dùn jẹ jù yà lọ o. Lẹ́yìn ikú ìdájọ́ ni, o ò tó padà wá o. Ọmọ Yorùbá ní ìkà. Ní ayé ẹjẹ́ bẹ̀rẹ̀ látàyè Gbẹ́ngà Daniel. Arákùnrin kan, ẹni ọlá ni mo mọ̀ sí, ṣùgbọ́n mi ì fẹ́ dárúkọ ilé wọn. Ọmọ Yewa náà ni. This man is a professional doctor. Ìyàwó rẹ̀ doctor náà ni. Wọ́n ní hospital, wọ́n ní cold room lẹ́kọ̀ọ́ ń bíbà in Abúlé Ẹ̀gbá area. Mi ní dárúkọ popular name ẹ̀. Ẹ jẹ́ ń da, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n pe mọ́ yẹn ní ẹni ọlá. They have hospital that time. Badru, ṣé ẹ rántí vice? Ẹ tó bá rántí vice, ẹ bá mi lọ search Google, search ẹ. The vice governor ní ayé Gbẹ́ngà Daniel, vice governor, ìyàwó ló ń jẹ́ ẹni ọlá ń gbà ní. Vice governor ní ayé Gbẹ́ngà Daniel, ọdún 8 ló lò. Obìnrin ni, ọmọ Yewa ni. Hallelujah. Ọmọ Yewa ni nígbà náà. Ọkọ rẹ̀ ló yẹ kó wà ní post tí Gbẹ́ngà Daniel tó lọ ṣe gómìnà lé lórí. Ìgbà wa ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. They waste the man's life. It's not pé wọ́n sọ lẹ́yìn mi. I can tell you. Ilé tán tí mo, I have the video. Even mo ma street tó ń gbé. I can say the streets. I'm not talking a lie to you. Nobody give me the story. I know the story by myself.
They kill the man in my presence. Inú ilé mò ń gbé lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀. In that time, I'm living ní ẹ̀gbẹ́ ilé wọn, ilé wọn lélẹ̀, ilé mi lélẹ̀. Even we played with àwọn ọmọ ilé yẹn, àwọn ọmọ ọmọ yẹn. Even my junior sister doing kwa, ó kọ́ṣẹ́ nọ́ọ̀sì nígbà yẹn, tá ń kọ́ṣẹ́ nọ́ọ̀sì ní Lagos State nínú hospital yẹn. Hallelujah. Are you with me? Ẹ bá mi ṣe ọ̀rọ̀ yìí, ẹ ṣí ẹ kí yá yìí rí o. Ẹ jẹ́ kó lọ dáadáa. Ẹni bá ẹ má jẹ́ kó kú. Ẹ má jẹ́ ká sọ pé a ò fẹ́ jẹ́ o lọ. Ẹ má jẹ́ ká gbé òbí Tina, God bless you, ẹ kalẹ̀. Ẹ má jẹ́ ká gbé obituary Yayi síta anytime from now. Gbogbo ẹni tó gbógun tì í torí pé Yayi ṣe nǹkan kan lẹ́nu ọjọ́ 3 tó dùn mẹ́mi nínú. If not so, tó bá jẹ́ àwọn olórí burúkú olóṣèlú kan kówó jẹ, màá ní kí kó pa á. Ṣùgbọ́n lóòótọ́ èmi ò mọ̀, mi ò béèrè ayé ẹ̀. Ṣùgbọ́n tó téèyàn bá ṣe nǹkan, I will tell you n tí Yayi ṣe. Yayi, mi ò polówó Yayi, mi ìmọ̀ Yayi rí, ṣùgbọ́n mo rí i pé ikú fẹ́ pa Yayi. Ìyábọ̀ Abraham, God bless you, my dear. Ẹ kalẹ̀. Òru ni mo wà yìí, àjìn ó yẹ kí n forí lóṣù ká. Many things that people have saying. Mo ní program ọjọ́ 3 ìsọjí. Àwọn kan ní ó yẹ ká máa wojú Ọlọ́run, ṣùgbọ́n wọ́n ní, okay, let me proceed. Daddy, mummy, arákùnrin yẹn, ayákìlá dẹ̀ wọnú ilé wọn wá, wọ́n dẹ̀ pamọ́ yẹn. Kí ni wọ́n fẹ́ fi compensate iná ni? Òun náà ṣe lọ mú ìyàwó ẹ̀ as a vice governor in Gbenga Daniel regime. Even this Gbenga Daniel watch this film, watch this video, àmọ́ ìwé èèyàn ẹni tí mo ń sọ. Kalikun dai kalina kashikubu naka kalina kalimu kutakalina taputi kitane kaliya bàtà. Agbára tó di agbára lọ, agbára tí ò ṣe dá dúró ni. Gbọ́, ọwọ́ agbára tí ò ṣe dá dúró, mọ̀nàmọ́ná tí ò ṣe kọlù, ó lè ní fi ń sọ̀rọ̀ lálẹ́ yìí. Ẹ wò mí dáadáa, èmi wòlíì bí ọdún ọmọ fún mi ni mò ń sọ̀rọ̀. Ẹyẹ méjì ò kì í jàṣà o. Ẹyẹ méjì kì í ṣe kíni, kò gbọdọ̀ jàṣà láéláé. Ẹyẹ méjì ò gbọdọ̀ jàṣà. Kí ló dé tí ọmọ Yorùbá tí a ń fi ẹ̀tanú àwọn tó yẹ kán yàn sípò, à ń fi ikú pa wọn ká bá lè dépò? Tẹ́ ẹ bá fẹ́ jọba, ẹ para yín náà ni. Tẹ́ ẹ fẹ́ joyè kan, ẹ para yín náà ni. Tẹ́ ẹ fẹ́ ṣe lé, ẹ para yín náà ni. Arákùnrin nígbà náà, wọ́n dẹ̀ pa ní fọyánfọyán. Ẹ wá wo àìmọye ládùúgbò lákòókò náà. Kò sí ayégbà ẹni SARS ń bẹ, SARS kókókókó. Hallelujah. SARS, àwọn federal SARS, wọ́n kó àwọn ènìyàn rẹpẹtẹ. Àìmọye ẹni tó kú sọ̀hún nítorí ọ̀rọ̀ mọ́ nìyí. Wọ́n fìyà jẹ aláìṣẹ̀. I can tell you the reality. Wọ́n fìyà jẹ aláìṣẹ̀. Tí n bá sọ fún ẹ, when you get to Ilé Epo bus stop, go and hear that story from me. Ṣé pé wòlíì ọmọọba Abíọ́dún sọ bẹ́ẹ̀? We call the street Ìrẹ́pọ̀dùn. When we get to Ilé Epo ọjà bus stop, Abúlé Ẹ̀gbá, that market, ask for Ògúndáre or Ìrẹ́pọ̀dùn. Ìrẹ́pọ̀dùn, I'm living Ìrẹ́pọ̀dùn on that time. Number 8, ilé wọn la máa kọ́kọ́ kàn ká tó kan ilé tiwa. Kò sẹ́ni tó lè dúró. Ọjọ́ 5 tí mo lò ní federal SARS, ẹ wò apá ẹ̀ lélẹ̀, ẹ ti rí apá ẹ̀, wọ́n so mí rọ̀ ni òun lélẹ́yìí. Apá ẹ̀ lẹ́wọ̀n kò dínà dè ní eléyìí. Wọ́n kéèyàn kán déèyàn báyìí, àtọwọ́ ká wá kìgì sí, torí pé àwọn tán wá ṣiṣẹ́ yẹn, they are young people, they are young people. Mo sọ fún àwọn èèyàn pé ojú wòlíì bí ọdọmọ fún mi ti ń rí ọjọ́ tipẹ́. In tó mú mi sọ ìtàn yìí lálẹ́ yìí rèé. We suffer for the thing we didn't do. Àìmọye mo mọ ẹ̀gbọ́n kan wà nínú àdúgbò mi, mi ìfẹ́ dárúkọ wọn. Ẹ̀gbọ́n yẹn ò wà òkè títí dè nílé ni, torí nǹkan tí àwọn SARS fi tá lù bí ẹran nígbà náà, tá lù bí ẹran. I have one of my friend over there, bàbá náà ló mú ìní dárúkọ yẹn náà. Òun náà apá yẹn kò lè gbàgbé tí Jésù máa fi dé. Ìwà pé kán fi hàn, kán dé ọwọ́ ẹ, kán fi hàn kọ́ọ̀pù sí ẹ lọ́wọ́ báyìí sọ́yìn báyìí, wọ́n wá fi ṣéènì, wọ́n á ṣéènì ọwọ́ ẹ, ọwọ́ ilé, wọ́n á ṣéènì ẹ̀ mẹ́sẹ̀, wọ́n á fi ọwọ́ kejì, wọ́n á ṣéènì ẹ̀ mẹ́sẹ̀, wọ́n á wá kí igi sí, wọ́n á wá gbé kọ́ kó o bá lè kà tọ́ńtsọ̀ ní àwọn federal SARS nígbà náà. Hallelujah. Ẹ lọ Google search tí mò ń sọ yìí. Ìyàwó rẹ̀ náà padà, ìyàwó ẹ̀ òun náà padà fi ṣe vice governor Gbẹ́ngà Daniel. Wọ́n pa nípa náà fún ṣù. Ẹ wá wo ó nígbà tí ìyẹn tún lọ, ọmọ Yewa míì máa tún jáde, ó fẹ́ tún jẹ governor láyé Amósùn. Ta ló tún rántí? Ta ló rántí orúkọ ẹni tán pàǹgbà náà? Wọ́n tún pamọ́ nǹkan dànù, ìfẹ́ máa dárúkọ wọn ni.
Wọ́n tún pa ní tí gbogbo èèyàn ti rò pé òun ló máa wọlé. The waste the guy name, wọ́n padànù. Ṣé wọn ò lẹ́bi ni? Ẹ ok, ṣé a fẹ́ sọ pé ẹ̀yin Yewa lẹ̀ ń gbógun tira yín ni? Ṣé a fẹ́ sọ pé ẹ̀yin Yewa? Mo ti rí ọmọ Yewa tó jẹ́ pé tẹ̀gbọ́n tàbúrò tán dun ipò, tán fẹ́ para wọn, tán jàbí ẹni fẹ́ kú. Èyí fẹ́ dárúkọ wọn ni. Ẹ dúró, kí ló dé tẹ̀ ẹ̀ rán ara yín, tẹ̀ ẹ̀ rán tó jẹ́ pé ọmọ iná lẹ̀ rán síná? Kí ló dé tẹ̀ ẹ jẹ́ ènìyàn ìkà? Ṣèbí bí ẹ ti gbógun ti Sunday ọmọ Adéyẹmọ tẹ́ ẹ fẹ́ pa nìyẹn. Kí ni Yorùbá ń gbà sí nǹkan ká máa para wa? Nígbà tẹ́ ẹ bá pa gbogbo ọmọ ológo tán, kí ló fẹ́ kù? Ẹ dákun, kí ló fẹ́ kù? Ok, ẹ jẹ́ ká fi pípa lẹ̀ kí n tó wá sọ iṣẹ́, àwọn iṣẹ́, torí mi ò fẹ́ pẹ́. Ṣùgbọ́n mo bá yẹ kí gbogbo èèyàn máa tẹ nọ́mbà yẹn, máa fi ránṣẹ́ sí Yáyì. Yáyì, ẹ̀mí rẹ ti fẹ́ bọ́, ayé ti fẹ́ pa ẹ́. People are gang together. Wọ́n ti gbé owó fún assassin. Èmi ò mọ̀ wọ́n o, ṣùgbọ́n they are gathered together to kill you. Ẹni wòlíì èmi bí ọdọ ọmọ fún mi, mo sọ bẹ́ẹ̀. Go on, rasa àsálà fún ẹ̀mí rẹ. Ojúlálá kan fi ń ṣọ́rí. People wọ́n ti ń set up. Ó yẹ kí iyè rẹ ṣì pé nígbà kan wọ́n pa lára ọmọ iṣẹ́. Now you are the one they are target now. Yáyì, wọ́n ti ń target ẹ bọ̀ báyìí. Wọ́n ń target ẹ bọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí. Wọ́n máa wà surprise sir, wọ́n máa wà surprise pé how this secret will come out. Ó yẹ kí n gbójú síta sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n kí ìmọ̀ wọn má bàa jọ. Tí ilẹ̀ ẹni bá ti mọ̀, mo mọ̀ pé ó yẹ lórí ẹ pín. Ẹjọ́, gbogbo ẹni tó bá wo program yìí, ẹ máa share lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, tó máa fi kan Yáàyì lára. If you have any occasion in Yewa now, please cancel it. Jẹ́ kí n sọ fún ẹ gbogbo ohun tó fẹ́ ó náà mo ṣe ń sọ fún wa. Gbogbo ẹ̀yin baálẹ̀, ìjòyè ní Yewa, Yáyì náà bá wọn dá sí. Ẹ lọ rescue àwọn Fúlàní tó wà láàrin yín. Jẹ́ kí n sọ fún ẹ, yá Fúlàní náà gbéṣẹ́ ẹ fún. Fúlàní, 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 Fúlàní náà gbéṣẹ́ ẹ fún. Bó bá gbọ́ kó gbọ́. Fúlàní tó ní fojúmọ̀ pé wọ́n kàwé pé ó ń dá màlúù, ó gbégi sọ́run, ó ń dá màlúù. Fúlàní náà gbéṣẹ́ ẹ fún Fúlàní. Ìdí tí mo fi wá sọ̀rọ̀ yìí ni pé aláìṣẹ̀ ló máa padà lọ jìyà. Irú ìyà táwa jẹ, táwa ò tá àmẹni tó pẹ́ ní ọlá. Àwọn ọmọ yìí náà sọ ní ẹni wà mẹ́ẹ̀ tá à ń ṣùsì anybody because wọn ò mọ tán ṣe gbà náà. Àwọn aláìṣẹ̀ ló lọ jìyà, àwọn tán lè pàtì lọ́n tiwọn. Which competition that the woman give it to? Ìyá yẹn ò sí nǹkan kan tó padà ṣe sí street rẹ pọ̀ nígbà tó lọ tán. Àìmọye ìyà tó fi jẹ àwọn ẹni ẹlẹ́ni, ó padà kálé yẹn dànù, ló padà wá wú òkú ọkọ ẹ̀ kúrò ní Rẹ́pọ̀ ọdún ni. Vice governor that hold five, ó padà wá wú òkú ọkọ ẹ̀ ni. Èmi ò bú ẹ mọ́, and I'm not insult you, but mò ń fi ṣe àpèjúwe pé kí ni ikú tó yẹ kẹ́ ẹ máa fi léra yín níye wa. Ṣé a ti kọ́ pé kí gómìnà ọmọ ìjáde lọ́dọ̀ yín ni? Àkílà mi náà àbí kíní kan ṣe tiẹ̀, ẹ pàdánù. Kíní kan náà ṣe tiẹ̀, ẹ pàdánù. Tàmàdó náà ṣe tiẹ̀, ẹ pàdánù. Kí ló dé? Kí ló dé? Ókè, ẹ jẹ́ ká wò títì mélòó náà ṣe níye wa. Àbíọ́kẹ́ Abíọ́dún jáde lóòótọ́, ó ṣe àwọn kankan. Títì mélòó? Yáyì ò tí ì di gómìnà, kò tí ì sọ pé òun fẹ́ jáde fún gómìnà. Bóyá ó ti sọ bẹ́ẹ̀ o, I don't know. Ṣùgbọ́n mo lọ dí ìrókò, mo lọ ọ̀nà Yewa, mo rí nǹkan tó ti gbé ṣe. A rí nǹkan tó ti gbé ṣe. Ìgbà tí a ní ọ̀nà pápá, we have something to do over there. Ẹ̀ẹ̀kan péré bí ẹ̀ẹ̀mejì ni mo pariwo ẹ̀. Kí ló dé? Báwo lọmọ yín ṣe máa wà ní Senate, tó tún jẹ́ àwọn aláwọn ará ìgbìmọ̀ ní Senate, tẹ́ ẹ̀ lè ṣe ọ̀nà tọ́nà wá di pé alábíyámọ́ wọ́n gbé sínú mọ́tò dẹ̀ ń bímọ sọ́nà torí pọ̀ mọ́tò wọnú galloping? Bàbá yẹn ó dẹ̀ listen, the guy listen. Kò pé ọ̀sẹ̀ 2, ó dẹ̀ ṣe ọ̀nà yẹn, ó ṣe ojú ibi tó bàjẹ́, ó dẹ̀ ṣe títì yẹn dé lárò. Ẹni tó bá ní mo parọ́ kán lọ wò ó láti pápá. The man is doing solar now. Ó ń ṣe solar sí títì yẹn nísìn. Kò tí ì di gómìnà nìyẹn o. Ẹ wo iye ọdún tá a fi pariwo along Ìbàdàn, Abẹ́òkúta, along Lagos State, Abẹ́òkúta road. Àwọn kan ò tí ì parí tiwọn. Gbogbo ọ̀nà tó bàjẹ́ láti inú Abẹ́òkúta lọ́hùn. I was remember one day tó jẹ́ kí n mọ̀ lélẹ̀ ní àdẹ sọ̀rọ̀. Mo wà lẹ́gbẹ̀ẹ́ títì níjọ́ tó wá inspect ọ̀nà Àlárò. Ẹ lọ sí Ìlárò, the man are doing a great job over there. Ẹ lọ dí ìrókò, bridge kan wà ká tó débi border níbi etí odò. This man do it. Bridge tó ti pati láti mọ iye àwọn iye ọdún. Àwọn people yìí dẹ̀ ń lọ síbẹ̀. Àbí ok, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ Gbẹ́ngà Daniel, ṣé kò lọ campaign ní iye wa?
Ṣé Amosun lódìdí ọdún 8, ṣé kò lọ campaign ní Yewa? Gbogbo bíríìjì tó ṣe sí Lùsádà àti gbogbo àwọn inú ibẹ̀ yẹn, ṣó parí ẹ̀ kó tó lọ? Dàpọ̀ ṣẹ̀ ṣe ẹgbẹ́ kan láti Atan dé Lùsádà. Sokoto Road ló wà ń bẹ̀ yẹn. A mọ̀ pé Federal Road ṣèdíròkò jáde sí Sango. Àìmọye ojú ọ̀nà tó wà ń bẹ̀ yẹn tí ò ṣe rí. Everybody ń ṣe tiẹ̀ ni. Ẹ lọ sí Ìpẹ́rù, wọ́n ṣe dáadáa. Ẹ lọ Jẹ̀bú Òde, wọ́n ṣe dáadáa. Wọ́n ṣe títì tí toll gate wà láti bẹ̀ jáde sí Ẹ̀pẹ́, wọ́n mọ̀ ṣe dáadáa. They are from Ìjẹ̀bú land and kìíní. Mi ò bá yín pín orí, mi ò bá yín pín ìlú yín lógùn State. I'm not from Ogun State o, but mo gbé lógùn State. Kí ló dé tẹ́ ẹ fẹ́ fi pa Yáyì? Ṣé Yáyì nígbà tó wà lẹ́kọ̀ọ́ tó pín gíláàsì, tó empower yẹn, nísìnyí ó tún débẹ̀ yẹn, ó ti tún lọ ra kẹ̀kẹ́ mọ́rúwá, ó tún pín àwọn nǹkan fáwọn èèyàn, ó empower wọn, àwọn ra machine fáwọn èèyàn. Bí ò tiẹ̀ pọ̀, a sì rí pé ó ń ṣe. I'm not campaign for him, ṣùgbọ́n ìdí tẹ́ fẹ́ fi pa ni mo ṣe béèrè. Tẹ́ bí Fúlàní bá wá pa ẹ wá ní Fúlàní herdsmen. Kí ló dé, ọmọ Yorùbá, tẹ́ ń fi ẹ̀mí wa lé Fúlàní lọ́wọ́? Nítọ́ka mi lára nìyẹn o. Tó bá jẹ́ pé nínú àgọ́ ara yín lẹ́jọ́ gbìmọ̀ pọ̀ ẹ fẹ́ pa, màmá wò yín níran. Ṣùgbọ́n n tó dùn mí ni pé Fúlàní ló gbowó ẹ̀mí ẹ̀. Àwọn Fúlàní wá tún lo owó tán gbà yẹn, wọ́n á tún lọ fi ra nǹkan ìjà, wọ́n wá lọ máa fi pa wá lóńdó, Èkìtì, Ọ̀ṣun, Ìbàdàn, Ọ̀yọ́. Ẹ̀yin ọmọ Yewa, ẹ̀yin baálẹ̀ Yewa, ẹ̀yin ọba Yewa pátápátá, Olúlaró, kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó de kíní. Paramount ní ẹ̀ ń sà, ẹ̀yin ni chairman fún Ìlaró. Ẹ sà, ẹ pé gbogbo àwọn baálẹ̀ àti àwọn ọba kéékèèké tó wà ní ìgbèríko, ẹ finú lunú pẹ̀lú wọn, ẹ jẹ́ kán rí àwọn Fúlàní tó wà. Àwọn Fúlàní kan ṣẹ̀ dé sí side Pápá. Ẹ jẹ́ kí n sọ fún yín o, àwọn Fúlàní kan ṣẹ̀ dé. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. When we go into Pápá now, they will now be telling you àwọn new cow tán kó síbẹ̀. Èmi ò mọ̀ bóyá yìí náà, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, mi ò bú yín o, mi ì mọ̀ bẹ́yìn náà ní màálù nínú wọn. Some people say that from abattoir. When I investigate it, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí wádìí pé ibo náà ti ń kó àwọn màálù rẹ̀ bàtà tíjẹ pé wọ́n ń tà, wọ́n kà ń dà á kiri inú Pápá, dà á káàkiri Pápá láǹtóró lọ bẹ́ẹ̀ sọ́nà láàrú. There are many over there. Even when you get to the car níbi tí wọ́n ti ń ta màálù yẹn, there are many títí lọ sí ọ̀nà inú ọ̀nà tó tún máa gbà jáde sí Bèṣe ní ìtorí lọ́hùn. There are many over there. Let them go. Káwọn vigilante wọnú igbó yẹn, ká lọ wo irú nǹkan tí àwọn Haúsá yẹn, àwọn Fúlàní yẹn ṣe mẹ́ bọ̀, torí pé wọ́n ti dá ibi tán ti ń ta màlúù lẹ̀ ní tòsí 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 káàkiri, kò jẹ́ ká ẹ mọ̀ pé àwọn àjèjì ti wọnú àwọn Yorùbá. Do you believe pé Fúlàní ń kọ́ èdè Yorùbá in my presence? Mo wà ní Pápá Láǹtó lọ́jọ́ kan lẹ́nu ọjọ́ 3 yìí. Fúlàní dẹ̀ ń sọ fún àwọn èèyàn pé mo fẹ́ gbọ́ Yorùbá, pé kó jọ, mo fẹ́ gbọ́ Yorùbá. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ìwọ fẹ́ gbọ́ Yorùbá, níbo ni ìwọ ti wá? Ó lóun wá láti Nìjẹ́. Ṣé Fúlàní Nìjẹ́ ni? Ó ní ìhẹ́, òun fẹ́ gbọ́ èdè Yorùbá ló ń ṣe wá. Ó wá ń fún àwọn ọmọ kéékèèké, ó ń fún wọn lówó pé ó yá, sọ fún mi. Ó ti sọ Yorùbá yẹn o, ṣùgbọ́n Yorùbá yẹn ò tí ì dán. Àwọn yẹn wá sọ pé come, wá ní kó máa bọ̀. Wọ́n wá ń fowó describe fún Fúlàní kan wà lọ́dọ̀ ẹ̀. Ọmọ kékeré obìnrin yẹn ń ta wàrà, ìyẹn ló wá ń sọ Yorùbá. Ìyẹn tiẹ̀ ti gbọ́ Yorùbá ju ní Yorùbá. Mo wá bèèrè lọ́wọ́ mi ní ṣé Yorùbá ní àbí Fúlàní? Ó ní Fúlàní lòun, pé bàbá wọn wà nínú igbó, bàbá wọn wà nínú ìgà, àwọn wá tajà ní títì ni. Mo ní wá sọ Yorùbá ẹ níṣẹ́ bí Yorùbá náà bí òun sí. Mami, èpò ti dàgbà má lè ká mà. Ẹgbẹ́ iṣẹ́, ẹgbẹ́ ẹ̀mí ẹlẹ́mìí fún Fúlàní. Fúlàní àdẹ̀gbẹ́ mọ́dáná máa da màlúù. They want to use màlúù to attack you, sir. Ìjọ tá bá fẹ́ ṣiṣẹ́ yẹn, ẹ jẹ́ kí tètè máa sọ́lẹ̀ fún yín báyìí o. Ẹ jẹ́ sọ plan wọn. Wọ́n fẹ́ da màlúù kọjá lórí títì ni. They are planning it pé tẹ́ bá ti ń bọ̀, wọ́n máa ti gé set time tẹ́ máa kúrò níbi tẹ́ wà jọ yẹn, wọ́n á náà máa da màlúù sí tẹ́ bá ti ń bọ̀ báyìí, ká máa da màlúù sí títì. Before you know, pa àtàwọn yẹn, they will now start shooting anytime from now, sir. Orí lẹ ṣe mí, ẹ fún mi glasses nígbà tó jẹ́ pé ojú ń dùn mí kó tó di pé arówó lọ ṣe treatment ojú, bó tiẹ̀ jẹ́ gòdúdú nígbà náà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èèyàn ní owó bí táwa. Ẹ wo gbogbo ọ̀nà Ìlàró yẹn, mọ́ tiẹ̀ wọ́n àti ẹ̀ tí ṣe dáadáa. Ẹ sàyẹ ti gbìyànjú, ẹ ti ẹ̀ try. Tá a bá rí irú àwọn èèyàn bẹ́ẹ̀, tá a bá ń ṣerú ẹ̀, Nàìjíríà máa sọ pé ó sì dá níwọ̀nba. Àìmọye ẹ̀mí ló kú lẹ́ ní Abẹ́òkúta Express. Ẹ̀mí náà, Commissioner of Police, ẹ̀ka alẹ́sà, ní ọjọ́ Saturday, ẹ̀yin náà dúró ní wáàsí ká tó dé wáàsí mi.
Ní Àfọwọ́wà, in your presence, ẹ̀rí mọ́tò Abẹ́òkúta van bó ṣe tàkìtì níwájú yín sà. You stop. I know you stop on that day. You are the one called all the road safety to come and rescue all those people. I know the commissioner of police mi ìmọ̀ orúkọ yín ní sá o. I'm aware. I park my car on that day, started be looking at you. You overtake me ní kátó gun òkè bíbágà díẹ̀, but immediately when I get to the front, accident yẹn ti ṣẹlẹ̀. Thank you that you stop, commissioner of police of Ogun State. Ẹ ṣé o. Ẹ̀yin àwọn náà sá jáde àtàwọn ọmọọṣẹ́ wọn ọlọ́pàá wọ́n ṣe yẹn mo rí yẹn náà sá lọ sínú pọ̀ inú ibi tí àwọn receipt wà lẹ́gbẹ̀ẹ́ church ńlá bàbá àgọ́ àdúrà tá lọ bẹ̀rẹ̀ sí pé wọ́n kọ́ mọ́ ni wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ kan kó wọn sínú mọ́tò, gbogbo àwọn mọ́tò wọn, wọ́n lè dúró. But èyí tí mo ṣe ń sọ sà, ẹ bá mi ṣí ọ̀rọ̀ yìí. Èyí tí mo ń sọ ni commissioner of police, please, we need your assistance. Àti need the assistance yín báyìí. Ẹ wà vigilant, ẹ wà vigilant. Àwọn ènìyàn ìka ti dé Ogun State, pàápàá jùlọ láti Pápá, the surroundings of Ìlaro. I'm telling you, ẹ mà pé tí mo bá ti gbé information wá, mo gbé wá ni. The information from Pápá Láǹtó, ṣótúbọ̀ àbí kílẹ̀ mọ́ pé Pápá Láǹtó àná wá gbègbè rẹ̀ láàrin ibẹ̀ yẹn títí dé Ìlaro, gbogbo left and right, ẹ dá àwọn ènìyàn síbẹ̀, ẹ dá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ síbẹ̀. You will see what I'm saying. Àwọn èèyàn kò yẹ kán pa àwọn ènìyàn tán bá wá ṣiṣẹ́. Máa gbọ́ dáadáa. Ẹ rán àwọn èèyàn wá láti wá pa èèyàn, láti wá attack Yayi. Táwọn ènìyàn bá dẹ̀ ṣe tán, ṣe rò pé they will go free ni? Wọn ò ní lọ mọ́. Ó ti jẹ́ àná ti dùn mẹ́hóró lẹ́nu. Ta ló kó yín wá nínú? Ta ló bẹ̀ yín lọ́wọ́ iṣẹ́ ibi? Èmi ò mẹ́ni tó bẹ̀ yín lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n secret yín ti leak sí mi lọ́wọ́. Mo mọ̀ pé n tí mò ń sọ, ẹ̀rù á máa bà wọn kan pé, ah, kí ló dé tọ́mọ bá lọ sọ̀rọ̀ yìí ooo? Kò yẹ kí ọmọ bá sọ. Kí ló dé tí mi ò ní sọ? Ìránṣẹ́ Ọlọ́run ni mí. Ọ̀pọ̀ ènìyàn ni mò ń gbà lálẹ́ yìí, ọ̀pọ̀ ènìyàn ni mò ń tú sílẹ̀ lálẹ́ yìí, torí gbogbo ẹni tí ò bá mọ̀ tó bá lọ kó sí páńpẹ́ àwọn ẹni ìkà wọ̀nyí, ẹ la ojú yín o. Mò ń sọ lálẹ́, ẹ pé Solomon Yayi Ọlámilékan, ẹni kó kíyè sára, ikú ti dé o. Ẹ sọ fún bẹ́ẹ̀, ẹ sọ fún Yayi, Solomon Yayi, mi ò pè é lóru síkú, mi ò pè é sárùn, mi ò pè é sí ìbànújẹ́, ṣùgbọ́n mò ń pè é kó kíyè sára. Àwọn èèyàn tó ń tẹ̀lé ẹ lẹ́yìn máa jó lọmọ owó ẹ̀yìn ẹ̀ dé, wọ́n ti lára wọ́n ti gbà bọ́ dé. Ẹ bá dẹ̀ mọ wòlíì bí ọ̀dọ̀ ọmọ fún mi, ẹ̀ ní máa sọ̀rọ̀ báyìí. Ẹ tó bá mọ wòlíì bí ọ̀dọ̀ ọmọ fún mi, ẹ mọ̀ pé tí mo bá bọ́ ọ̀tá, tí mo bá sọ̀rọ̀, n tó bá mú mi wá sọ, tí mo bọ́ ọ̀tá wá sọ, máa pé ìṣẹ̀lẹ̀ yẹn ti fẹ́ ṣẹlẹ̀. Ẹ sà mi torí tí mo fẹ́ dà àbí tí mo fẹ́ jẹ o. Bí mo ṣe sọ fún yín lélẹ́yìí o. Ìgbà mo sọ ti àwọn arákùnrin wa gómìnà tó lọ, bí mo ṣe sọ fún lélẹ́yìí o. Bí mo ṣe sọ ti fún kí náà pé ìgbà nìbàdàn, bí mo ṣe sọ fún lélẹ́ tí ò gbọ́, ìgbà tó fi kú ṣe fàjẹ́ tìyẹ náà ni mo tó wá sọ fún èyí o. Ìgbà tí mo sọ ti Dàpọ̀ Bíọ́dún, ó tètè yá lọ ṣàtúnṣe, ó lọ ṣe solution kíákíá, àrípò ṣe, Ọlọ́run dẹ̀ yọ kúrò nínú ní ewu ikú. Ẹ sà, mò ń pariwo, ó ṣeé ṣe tó o bá ní any occasion for now in anywhere in Ilaro, in Ogun, even you give them contract, ẹ sà, ẹ jókòó lé yín for now o. Okay, kò security to tight security, more security, more security, more security. Mo fẹ́ ṣe nígbà láhùn, mo fẹ́ dá sí ọ̀rọ̀ bàbá tó lọ gba ìtọ́jú, mo fẹ́ sọ̀rọ̀ Tinubu, ṣùgbọ́n ẹni pé ó ti pẹ́ tí mo ti sọ gbogbo orú àwọn ọ̀rọ̀ yìí last. Mo sọ fún yín ni, mo ní mo pàlù fún ìjọba Nàìjíríà kó kọ́kọ́ máa ṣe kó ṣe kán ṣe àṣẹ àpawọ́dé. Tó bá jẹ́ pé àwọn wòlíì tán ríran fún ẹ, tán lọ sí ti odò, tán lọ sí ti òkun, tán lọ ń gbé flag sókè pé Tinubu máa ṣe dáadáa, mò ń wò wọn ni. Ọlọ́run ní ká dákẹ́ ká wò wọn, ṣùgbọ́n ẹ̀sìn ti wá dé báyìí, ẹ̀sìn ti dé. Ṣùgbọ́n mo sọ lálẹ́ yìí, ẹni tó gbé mi wá ní ọ̀rọ̀ Yayi, Solomon Yayi. Ó mọ̀ gbìyànjú lálẹ́ mọ̀ṣọ́ nígbà tó ṣe tèkó. Daddy, mummy, kí ló dé tí ìbéèrè mi sí ọmọlẹ̀ Yorùbá, kí ló dé tá à ń para wa? Ṣebí president kan ló wà ní sẹ́rí abẹ, kí lórúkọ náà pé Burkina Faso yẹn, ọmọdé ni, ológun ni, kì í ṣe olóṣèlú. Ìgbà tó débẹ̀, wọ́n á rò pé ó máa jẹ àjẹbánu láàrin ọdún 3. Ìwọ nǹkan tó ṣe, Àwọn hospital ńláńlá, iléèwé àtàwọn nǹkan bẹ́ẹ̀, àwọn àgbẹ̀ àti gbogbo ẹ̀. Àwọn náà tó ń gbìyànjú, wọ́n fẹ́ pa á. Traoré yẹn, Ibrahim Traoré yẹn, ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ bí ẹ̀ẹ̀márùn ni wọ́n ti gbìyànjú ẹ̀ tán fẹ́ yanjú ẹ̀. Kí ló dé tẹ́ ẹ fẹ́ pa onínúure láfíríkà? Kí ló dé tí Áfíríkà tí àwọn òyìnbó ń lò yìí láti pa onínúure? A máa sọ pé onínúure Ọlọ́run ló kó yọ, onínúure Ọlọ́run ló kó yọ. Ìwà ibi, obìnrin á hùwà ibi, wọ́n á ní obìnrin ni. Ọkùnrin á hùwà ibi, wọ́n á lọ́kùnrin ni. Ìyàwó á hùwà ibi, á lọ pretend, wọn á là afẹ́fẹ́ lágbájá, wọn ò ní fẹ́ àgbà kan tọwọ́ ẹ̀ àsálọ àníkàlọ́pàá. Ìjọ tí ẹnìyẹn bá wá revenge, àwa di wàhálà. Ìjọ tí obìnrin ti ń gbowó lọ́wọ́ ọkùnrin tí ò kówó lẹ̀, ìjọ tí ọkùnrin bá wá mú wọn ló di rape. Tàbí ọ̀rọ̀ tí gbogbo ayé ń sọ náà nìyẹn. Ṣùgbọ́n èyí tí mò ń sọ fún ìwọ tó ń gbọ́ mi, olùgbọ́ mi lálẹ́, gbàdúrà fún Yáyí o, torí pé ṣe ẹ wọ́n ní kéni ṣe ni ká yìn ín. Ó try. Mi mọ̀ o, mi mọ̀ ipò tó wà nínú federal government o, bóyá owó mọ̀ owó wa náà ló fi ń tún ṣe, ṣùgbọ́n àrí ó ṣe. Tó bá ìtẹ̀ fẹ́ fi gba times two, ó sì ṣe. Nínú àwọn tó ń kówó jẹ, ó sì ṣe nǹkan adẹ̀rí kó ṣe. Ṣùgbọ́n daddy àti mummy, kí ló dé tẹ́ fẹ́ pa Yáyì? Yáyì tí ẹ mélòó mi ní o sá kúrò nílùú ẹ o, ṣùgbọ́n ṣé kí ni o wá kún ìrìn ẹsẹ̀ rẹ, má rìn lóru. Bó o bá dẹ̀ rìn lóru, put security mọ̀. Aya Yáyì, ọmọ Yáyì, ẹ̀gbọ́n Yáyì, aya Yáyì, ẹbí Yáyì, ìyá Yáyì, àǹtí Yáyì, uncle Yáyì, ẹ pariwo bí wọ́n ti ń pariwo ìbò ìbò rẹ̀, ẹ pariwo ìbò, ẹ pariwo, ẹni ẹ má pa Yáyì o, ẹni kí Yáyì pa kó ké gbàjarè. Fúlàní náà gbéṣẹ́ Yáyì fún. Mo dẹ̀ fẹ́ sọ bí láti pápá láǹtó ká tó dé Ìlàró náà wà, wọ́n ti dé o, wọ́n wà nínú gbòǹbẹ̀. Ẹ jẹ́ kí Yáyì sọ fún gbogbo àwọn commissioner of police ká wọ gbogbo àwọn igbó wọ̀nyí, gbogbo àwọn Fúlàní tán kọ́ ilé láìlọ́ọ̀nì ọ̀rá sínú igbó yẹn, ká lọ lé gbogbo wọn bọ́ta. Tá bá lọ túbọ̀ ẹ rí àwọn ìbọn, ìbọn, seriously, ìbọn tó wà ní. I have mountain there, I am always see them. A máa ń fìjà pẹ́ ta ní gbogbo ìgbà ni. Ṣùgbọ́n eléyìí tí mò ń sọ fún ẹ yìí, eléyìí tí mò ń sọ fún ẹ lọ́wọ́lọ́wọ́ yìí, state up started this night. They finish their agreements around 4:15 today. Jọ, ẹni kí gbogbo baálẹ̀ tó wà nítòsí, ẹni ká lé gbogbo àwọn Fúlàní míì ní ká ẹ lé wọn kúrò Nàìjíríà o, ẹ lé wọn wá sáàrin ìlú, ẹ jẹ́ ká máa rí wọn nílùú. Even kí náà ṣe nínú igbó? Kí ló dé tó jẹ́ inú igbó náà ń kọ́ fi láìlọ́n kọ́lé sí? Gbogbo inú oko rèké ibẹ̀ náà wà o. They are many. Mo sọ nísìnyí, àwọn ọba tó dáhùn pé wọ̀nyí, ọba pápá ìjọba wà mí, ọba tó wà ní kátólì torí ọba kan náà wà bẹ́ẹ̀ ní ewé koro bẹ́ẹ̀, ẹ̀mọ orúkọ tó ń pè é, Ládébọ̀ àbí Jádébọ̀ àbí kíní kan, òun náà wà ní kọ́nà bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin baálẹ̀, ẹ̀yin yìí wá gbogbo yé wa pátápátá, ẹ jí, ẹ má wòran, ẹ sọ, ẹ dìde sí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tí mo bá yín sọ yìí, ẹ ní kí Fúlàní wọn gbèbí tó gbé, ṣùgbọ́n ẹ lé wọn, ẹni kan máa bọ̀ láàrin ìlú gẹ́gẹ́ bí òfin Nàìjíríà ti sọ. Ẹ má gbé inú igbó tí Tinubu ò bá lè pàṣẹ pé kí Tinubu Fúlàní ó jáde kúrò nínú igbó. Ẹ̀yin fúnra yín, ẹ sọ fún Yáàyì tí ẹ̀mí ẹ̀ bá fẹ́ bọ́. Kì í ṣe ìgbà tán bá pa Yáàyì tán ni gbogbo yín ṣẹ̀ máa sọ pé ẹ fẹ́ gbèjà Yáàyì o. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Yáàyì dàbí ọ̀rọ̀ Nábótì tá a pa nítorí ọgbà àjàrà rẹ̀, torí mi ò mọ pò tí Yáàyì fẹ́ lọ nínú Ogun State. Àdínà mo mọ̀ pé ó wà ní Zenith, Zenith ni. Ṣùgbọ́n mo ń fi àkókò yìí bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tá ẹ gbédè mi, ẹ ṣí à program yìí o. O lè gbé ní mi ní gbé ẹ̀jẹ̀ lé lórí pé kẹ́ ẹ má gbé ní word part. Ẹ lọ play. Ẹ̀yin tẹ́ ẹ ní 10,000 followers, ẹ ní 100,000 followers, ẹ pín, ẹ gbé jáde, ẹ pariwo kán mọ́ pa Yáyì o. Fúlàní ló máa pa, Fúlàní lẹ́ máa sọ pópa. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá lè fẹ́ pa Yáyì. Ẹ̀yin ọmọ Ogun State fúnra yín, ẹ̀yin tẹ́ ẹ jọ ń dún ipò, Ẹ̀yin tẹ́ ẹ jọ ń lé epo, ẹ̀yin tẹ́ ẹ jọ ń ṣòṣèlú, ẹ̀yin lẹ fẹ́ gbẹ̀mí ẹ̀, ẹ̀yin lẹ fẹ́ gbẹ̀mí ẹ̀ o. Ẹ gbàdúrà fún Tinubu ká má bọ̀ bọ́ sóko Fúlàní. Ẹ má ní kí Tinubu kú, ó bá lọ́dún 4 kúkú mẹ́ẹ̀. Ó ṣeé ṣe kí Tinubu ronú pìwàdà, kọlọ́run kó sí nínú oníkan pínlẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n gbogbo bó ṣe ń fi ojú ilẹ̀ Yorùbá gbolẹ̀ yìí kò dáa. Àrí ìgbọ́dọ̀ wí kún mọ́ baálé ilé. Ṣèyí, tell your papa say Nàìjíríà no good. Tell your papa sórílẹ̀-èdè yìí ò fara rí lọ. Ẹ sọ fún wọn o pé ìyà ń jẹ ọmọ Yorùbá, ìyà ń jẹ wá. Let's say the reality. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká lé àwọn Fúlàní jáde kúrò nínú igbó. Ẹ jẹ́ ká lé wọn jáde kúrò nínú igbó. Àwa la mọ̀ gbó wa. Ṣe fẹ́ sọ pé ẹ̀mọ́ ibi tá wà ní? Àìmọye àjálẹ̀ tó ti wà nílẹ̀ Yorùbá lẹ́nu. Anything from J4 to Ondo wọn yẹn lọ sáṣèjì rẹ kọjá ọ̀rẹ́ lọ́nà bíi ní ròdù láti bẹ̀ ọ̀nà kàtàgbà ní Òfòṣù tá máa ń gbà jáde sí Ìdànrè. Gbogbo ọ̀nà wọ̀nyí láti ibì kan gbámúgbámú náà máa ń pè bẹ̀tẹ̀ bá lọ sọ́nà ọ̀rẹ́ tẹ́ bá lè kọjá Ìjẹ̀bú Òde, gbámúgbámú náà máa ń pè ibẹ̀ yẹn jáde sí Ọ̀ṣun State, ó jáde sí inú Mọdákẹ́kẹ́ sí ọba ọlọ́dẹ àǹkó nínú lẹ́yìn náà. Reserve ni. All those people are living over there. Òun ló náà, òun ló náà. Jẹ́ kí n sọ kíní kan fún un. There's a day mo wà lórí òkè nígbà tó di òru, mo sọ fún ẹ nígbà tó dòru, mo wá ń lọ, mo ṣáà ń ṣe bí security fáwọn èèyàn mi tá wà ní church. Ibi tí mo lé ambush sí lórí igi tí mo jókòó sí, Fúlàní gbé ìbọn dání, ó ń lọ sí títì. Kí ló fẹ́ lọ ṣe ní títì? All those Fulani that you saw, they will put their màlúù on one place. They will now carry gun. Wọ́n á dẹ̀ lọ sórí express, wọ́n á lọ máa rob. I'm telling you what I say. Àwọn ọlọ́pàá, àwọn sójà rí wọn, wọ́n kà máa wò wọ́n ni. Some nínú wọn ní uniform sójà nínú ìgá wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti rí àwọn láìlọ́n wèrè kan báyìí tá máa dì, wọ́n máa fokùn ẹran dì í, wọ́n máa wá dì í bí pé kójú máa pa wọ́n á gbé kẹ́yìn. That is their uniform. Bẹ́ẹ̀ bá létí ẹgbọ́n tí ẹ̀mí ń sọ fún yín, bẹ́ẹ̀ bá létí ẹgbọ́n tí wòlíì bí ọdún ọmọ fún mi sọ fún yín lálẹ́, orí gbogbo wa ò ní gbàbọ̀dẹ̀, a ò ní fọ́tayọ̀, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe. Ikú tó pojúbọ ẹni, òwe ló ń pa fún ni o. Ẹni kí Mr. Yayi kó ṣe kí ni, kó tún náà ẹ̀dá lórí. Yorùbá sọ pé iná tá a bá dá dẹyẹgún, ẹyẹ mi la fi ń sun o. Òun ló jẹ́ kí n tètè pariwo síta. Lóòótọ́ ẹ̀mí tèmi náà rí bákan, ṣùgbọ́n kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfi gèrè àparò. Sọlẹ̀ kan, kò séwu lóko àfi gèrè. Ó ní àparò kan ò ga jù kan lọ àfi tó bá gorí ebè. Mo dẹ̀ sọ èyí, mo dẹ̀ dákẹ́ o. Mo sọ èyí, mo dákẹ́ o. Ẹ sọ fún Solomon Yayi pé wọ́n ti dẹ Fúlàní lẹ̀ dé o. Wọ́n fẹ́ pa Yayi o. Solomon Yayi, wọ́n fẹ́ pa ẹ́ o. Tètè kíyèsára. Mo ti sọ tèmi náà pé Olúwa yóò gbọ́ àdúrà gbogbo wa, a ó rí àánú gbà. Olúwa yóò darapọ̀ mọ́ ọ. Mo jíṣẹ́ fún ọ o, ọrùn mímọ́ o. A ò ní fi kú ṣèfàjẹ́ láyé yìí o. Tala lágbára tí ń wá ẹ̀mí mi? Tala lágbára tí ń wá ẹ̀mí rẹ o? Ìwé Àìsáyà 43 sọ pé a ó fi ẹ̀mí ẹlòmíràn rọ́pò ẹ̀mí rẹ níwọ̀n ìgbà tí ẹ̀mí rẹ ṣe iyebíye sí wọn. Tala lágbára náà? Olúwa jẹ́ ó parẹ́. Ó yá, sọ pé Olúwa jẹ́ ó parẹ́. Olúwa jẹ́ ó parẹ́. Agbára ìyá jẹ́ ó jẹ́ ó parẹ́. Agbára oṣó, agbára èmèrè, agbára ògbámíje, ó yá, jẹ́ ó parẹ́. Lórúkọ Jésù, mo ní jẹ́ ó parẹ́. Agbára tó jagbára lọ, agbára Ọlọ́run o. Mọ̀nàmọ́ná tí ṣojú ọ̀run, mọ̀nà akọni ẹlẹ́rù ohun ńlá tó yagi kédàní. Ọwọ́ agbára tí ò ṣe é gbámú, mọ̀nàmọ́ná Ọlọ́run àwọn ọlọ́run o. Àrà tí sanni gbòtìgbòtì jùmí títí tí aṣiwèrè sọ pé ọba kò sóní. Mo ti rí ọ, mi ò rírú Jésù yìí rí. Mo ní mo ti rí rọ́bà, mi ò mọ rírú Jésù yìí rí. Torí ọ máa lè dà kàlíbọ̀ santa kàlíbù tí ná kàlíbù santa dàríà. Ìwọ tó ṣàmẹ́, agbára tó ń dọdẹ ẹ̀mí rẹ kó gba ìdá lálẹ́ yìí lórúkọ Jésù. Agbára tó ń dọdẹ ẹ̀mí rẹ kó gba ọfà. Agbára tó ń dọdẹ ẹ̀mí rẹ, ikú kàmọ́ lálẹ́ yìí lórúkọ Jésù. Mo pàṣẹ àá lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, Sáré porúkọ Jésù lẹ́ẹ̀kan. Ta lẹni náà tó fi kú wá mi tọmọtọmọ? Ta lẹni náà tí fi kú wó lórí aláàánú mi? Ta lẹni náà tó fi kú wó ọmọ ológo ilé wa? Ó yẹ ẹ máa jábọ̀ báyìí. Ẹ̀yin alágbára ibi òkùnkùn náà, ẹ máa gbọ́fà ikú, ẹ máa gbọ́fà ikú. Ó yá, pariwo àdúrà, orúkọ Jésù. Ẹ̀mẹ́ mímọ́ o, gbogbo alágbára yẹ ètò dọdẹ mi ọmọ mi, ètò dọdẹ mi ọkọ mi, ètò dọdẹ mi aya mi, ó yẹ máa gbọ́fà ikú, ó yẹ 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 gbọ́fà ikú lórúkọ Jésù. Ó yá, táwọn lọ́fà, táwọn lọ́fà, táwọn lọ́fà, táwọn lọ́fà, kan gbogbo ẹ̀ o, kan lọ́fà, kan gbogbo ẹ̀ o, táwọn lọ́fà, kan gbogbo ẹ̀ o. Ó ní àwọn táwọn lọ́fà, ó ní wọn yóò gbọgbẹ́ lórúkọ Jésù. Jẹ́ gbọgbẹ́, jẹ́ gbọgbẹ́, jẹ́ gbọgbẹ́, jẹ́ gbọgbẹ́, jẹ́ gbọgbẹ́. Ọkùnrin ní, obìnrin ní, ọmọdé ní, jẹ́ gbọgbẹ́ o, jẹ́ gbọgbẹ́ o. Alágbára, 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 alágbára bí àrá o, ẹ̀yà Júdà o, kìnìún dé, ẹ̀yà Júdà o. Àmọ́ ní alágbára bí àrá o, ẹ̀yà Júdà o, kìnìún dé, ẹ̀yà Kìnìún dé o, ẹ̀yà Júdà o, kìnìún dé, ẹ̀yà Júdà. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà o, kìnìún dé o, ẹ̀yà Júdà o. Ó yá, sọ bẹ́ẹ̀. Ẹ̀yà Júdà o, ẹ̀yà Júdà, alágbára ẹ̀yà Júdà o, ẹ̀yà Júdà o, ẹ̀yà Júdà o, ẹ̀yà Júdà o, kìnìún dé, ẹ̀yà Júdà o, alágbára bí àrá o, ẹ̀yà Júdà o, kìnìún dé o, ẹ̀yà Júdà. Ó yá, wá pariwo. Olúwa, fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ. Ẹni tí ń fi kú òjijì wá mẹ́, ẹni tó gbéṣẹ́ mi fẹ́ nìyà, Olúwa, kó tó dé bá mẹ́. Bíbélì sọ pé ìmọ̀ náà kì yóò lè jọ, ó ní ète náà kì yóò lè dúró. Ta lẹ́ni náà tó ń lépa ẹ̀mẹ́ mẹ́? Ta lẹ́ni náà tó ń lépa olúgo ilé wa látẹ̀ni lọ? Olúwa jọ̀ọ́ jáde láyé. Ó yá, pariwo àdúrà. Ó yá, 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 ẹlẹ́dàá, ó yá, ṣe bẹ́ẹ̀, ó yá, ṣe bẹ́ẹ̀, ó yá, ṣe bẹ́ẹ̀, ó yá, ṣe bẹ́ẹ̀, ó yá, ṣe bẹ́ẹ̀. Ẹni fi kú wá o, yóò rí kú he o. Ẹni fi kú wá o, yóò wọlé. Ẹni fi kú wá o, yóò kàn dìbọn. Ẹni fi kú wá o, àrà sábà. Ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà. Ọwọ́ iná o, ọwọ́ agbára, ọwọ́ iná o, ọwọ́ agbára, ọwọ́ iná o, ọwọ́ agbára, ọwọ́ iná o, ọwọ́ agbára. Sọyà sọ bẹ́ẹ̀. Ọwọ́ iná o, ọwọ́ agbára, ọwọ́ iná o, ọwọ́ agbára, ọwọ́ iná o, ọwọ́ agbára. Ẹ̀mí mímọ́ náà ọwọ́ rẹ̀ kọ́ fà jáde. Ọwọ́ iná o, ọwọ́ agbára, ọwọ́ iná o, ọwọ́ agbára, ọwọ́ iná o, ọwọ́ agbára. Ogun ọ̀run náà ọwọ́ rẹ̀ kọ́ fà jáde, kọ́ fà jáde, kọ́ fà jáde, kọ́ fà jáde. Ọfà ikú, ó yá, jáde. Ọfà ìbànújẹ́, ó yá, jáde. Ọfà ọ̀fọ̀, mo ní ó jáde, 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 mo ní ó jáde. Jésù Olúwa wa. Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan. Olúwa, ta ló fẹ́ fi mí wọn ọ̀tá? Ta ló fẹ́ gbé mi lé wọ̀ ọ̀tá lọ́wọ́? Ẹni tó fi Jésù wọn pokùnso ni, Olúwa jẹ́ ó lọ pokùnso. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà, gbàdúrà. Ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o. Gbogbo alágbára ètò dìde sí mi, ètò lòun fà mí lọ́ta lọ́wọ́, ó yẹ pokùnso, ó yẹ lọ pokùnso. Ah, níṣojú mi lọ́tá mi yóò pokùnso o, nítorí mi lọ́tá mi yóò pokùnso. Ó yá, Olúwa yóò pokùnso, yóò pokùnso, yóò pokùnso. Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, ọ̀rọ̀ ilé ni, ọ̀rọ̀ ìta ni, lórúkọ Jésù. Ó yẹ pokùnso, ó yẹ pokùnso, ó yẹ pokùnso, ó yẹ pokùnso. Gbogbo agbára tó ní kí n kú kó jìjì, gbogbo agbára tó ní kí stroke ó bá ọ, gbogbo agbára tó sọwọ́ ẹ̀mú rẹ̀ fún Fúlàní lórí yáyé ni o, lórúkọ Jésù, ẹ máa gbiná, ẹ máa kú kó jìjì, ẹ ara máa sápá wọn, ẹ̀mí máa kú ọ. Ó yẹ gbá wọn rẹ̀, ó yẹ gbá wọn rẹ̀, ó yẹ gbá wọn rẹ̀, ó yẹ gbá wọn rẹ̀. Lórí ẹni tó ń gbọ́ mi, lórí ọkùnrin tó ń gbọ́ mi, lórí ọmọdé tó ń gbọ́ mi, lórí àgbà tó ń gbọ́ mi, ẹni tó dìde dúró tó ní ibo ló fẹ́ gbà, gbogbo ìyá oṣó, gbogbo ìyá àjẹ́, ó yẹ gbiná, ó yẹ gbiná, ó yẹ gbiná. La ilẹ̀ mi kọjá, káyé mi kó ba lè dára. La ilẹ̀ mi kọjá, káyé mi kó lè nítumọ̀. Ọba tó nílẹ̀ wá la ilẹ̀ mi kọjá. Ó yá lónìí, Olúwa, la ilẹ̀ mi kọjá, ilẹ̀ ilé mi, ilẹ̀ ọ̀nà mi, ebi mo tọ̀ Olúwa, Olúwa ló lè ṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní, nítorí pé ó mú mi dùbúlẹ̀ ní pápá òkútu, ó tó rọrẹ́ lé mi lórí níwájú àwọn ọ̀tá mi, ó sago mi sì kó àkọsílẹ̀. Ó ní ní tòótọ́, ó ní ire àti àánú, ó ní yóò máa tẹ̀lé wa lẹ́yìn. Ire àti àánú jẹ́ kó máa tẹ̀lé ọ lẹ́yìn. Ìwọ màmá tó sàmì yẹn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ire àti àánú ó yẹ kó tẹ̀lé ọ lẹ́yìn. Ire àti àánú ó yẹ kó máa bá ọ rìn. Ó ní kú fọ̀tayọ̀, ọwọ́ ayé ò ní bá ọ, ọwọ́ sóò ní bá ọ, ọwọ́ àjẹ́ ò ní bá ọ. Ìmọ̀ òkùnkùn lórí rẹ, mo ní kó dasán lórí tèmi tirẹ̀. Ó yẹ kó dasán, ó yẹ kó dasán, ó yẹ kó dasán. Yorùbá sọ wípé ẹnu ẹnu náà fi wú èkùrọ́ ojú ọ̀nà. Bọ́ bá wà níbẹ̀, gbogbo èkùrọ́ ojú ọ̀nà rẹ, gbogbo agbára òkùrọ́ lórí rẹ, lórí ọmọ, ó yẹ máa gbiná, ó yẹ máa gbiná, ó yẹ máa gbiná lórúkọ Jésù. Ó yẹ gbiná, ó yẹ gbiná, ó yẹ gbiná. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ó yẹ ṣíbẹ̀, ó yẹ ṣíbẹ̀, ó yẹ ṣíbẹ̀. Dábìrà, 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 ah, dábìrà, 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 ah, dábìrà, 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 dábìrà. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa. Ṣàmì dáadáa, bàbá, màmá, má jẹ́ káyé fi òru ṣèkà fún ọ. Má gbà fún Sátánì láti bà tiẹ̀ jẹ́. Ní tó ń ṣe yẹn, kíyèsára. Má sọ pé torí pé ayé sọ pé ayé fẹ́ràn ẹ, they can call you for any post. Tí o ti wá dé post yẹn, ọ̀rẹ́ ẹ lè pè é sí post tó fẹ́ pa ẹ́ ni.
Ó lè ní à pàdé mi mọ̀ kó wa ókè wá ṣòṣèlú náà. Òṣèlú máa ń pa níní because wọ́n mọ̀ pé kò tí ì takòkò tiẹ̀. Àwọn tó dẹ̀ wà lókè yẹn, they are belong. Wọ́n ti mọ ayé, ayé sì ti mọ̀ wọ́n, but ẹnìkan kò tí ì mọ̀ wọ́n o, wọn ò tí ì mọ̀ ẹ́ o. Gìràgìrà rẹ̀ ń pọ̀, arákùnrin, gìràgìrà rẹ̀ ń pọ̀ o, ò ń tẹ́ mi mọ̀lẹ̀ ṣàkàṣàkà bí ẹni tí ó lọ́lọ́run. Gìràgìrà rẹ̀ ń pọ̀ o. Lórúkọ Jésù, ẹni tẹ̀ ọ́ mọ́lẹ̀, idà kó gé lẹ́sẹ̀. Ẹni tẹ̀ ọ́ mọ́lẹ̀, idà kó bá dànù. Mo lórí Mary lẹ́ni lórúkọ Jésù. Ó yá, dìde, gbèjà àwọn ọmọ rẹ lẹ́ni lórúkọ Jésù. Ayérayé, mo lọ gbèjà àwọn ọmọ rẹ lórúkọ Ọlọ́run. Ó yá, gbèjà àwọn ọmọ rẹ. Ẹ ò ní kú fọ́tayọ̀. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa. Bó o bá wà mẹ́, jẹ́ orí ọ̀fẹ́ ìjẹ́ ń gbàdúrà fún ẹ. Ayé ò ní gbé pósí òjijì wálé ẹ. Ṣàmì o. Mo ní ayé ò ní gbé pósí òjijì wọ ilé rẹ. Wọ́n tó ń gbọ́ mi lọ́dún yìí, olú ọmọ ilé rẹ ò ní kú kójijì. Oyọyọyọyọyọyọ, sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹlẹ́dàá mi o, oyọyọyọyọyọ, mo gbàdúrà, ìpósí òjijì ayé ò ní gbé wọlé mi. Oyọyọyọyọ. Oyọyọyọyọ, pósí òjijì. Oyọyọyọ, pósí òjijì, Olúwa yọyọ gbé wọlé mi. Gbogbo pósí òjijì, Olúwa gbé wọlé ọ̀tá mi lọ. Oyọyọ, gbé wọlé ọ̀tá mi, gbé wọlé ọ̀tá mi. Gbogbo pósí òjijì, oyọ gbé wọlé ọ̀tá mi lọ. Gbogbo pósí ayé, gbogbo pósí òkùnkùn tí ọ̀tá gbé kalẹ̀ lórí mi, lórí rẹ̀, oyọyọyọ, kó gbiná dànù. Oyọyọyọyọyọ, mo ní kó gbiná o. Oyọ gbiná lórúkọ Jésù. Oyọ gbiná lórúkọ Jésù. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Kristi Olúwa wa. Màmá, ẹ jẹ́ ń ṣí ojú òpó yìí sílẹ̀ kó gbàdúrà. Mo fẹ́ gbàdúrà fẹ́yàn méje péré, èèyàn méje péré lórí WhatsApp. Ó ètò. Hello.
Hello.
Hello, sir.
Àlàáfíà Ọlọ́run kó bá yín gbé. Ẹ ò ní kú fọ̀tayọ̀. Ẹni bá dọdẹ yín, dọdẹ ọmọ yín, irú alágbára bẹ́ẹ̀ kó jáde láyé lóru èní lórúkọ Jésù. Mo kéde ikú ẹni bẹ́ẹ̀ lóru yìí. Ẹni wo ṣùṣù tó kẹsẹ̀ tó gírí, ẹni tó nípinnu òkùnkùn tó ní tẹ́ ẹ̀ ò bá gbomijé lójú yín lọ́dún yìí wò ní sinmi, irú alágbára bẹ́ẹ̀ kó lọ́pọ̀kùnso lórúkọ Jésù. Nínú ọ̀sẹ̀ yìí la pa Jésù lójú ìyá rẹ̀. Màmá, ayé ò ní pọmọ yín lójú yín, ayé ò ní fẹ̀mí ọmọ yín dègbodò lójú yín o. Ká má ba pọmọ yín lójú yín àti pa Jésù lójú ìyá ẹ̀. Ẹnikẹ́ni bá lẹ́ ò ní jèrè ọmọ, òun ni kò ní jèrè ọmọ. Ìwé Psalm 109 sọ pé a ó ràn onínira àti ènìyàn burúkú tì í. Mo gbàdúrà, irú alágbára bẹ́ẹ̀, arán Sátánì sílẹ̀ ní lórúkọ Jésù. Ẹ máa lọ ní àlàáfíà, kí àlàáfíà kó bá yín gbé. Jésù sọ wípé àlàáfíà mi ni mo fi fún yín tí kì í ṣe táyé fífi fún ni. Láti ní lọ́kẹ́ gba àlàáfíà. Mo gbàdúrà bí ẹ ti nawọ́ sí iṣẹ́ ìránṣẹ́ yìí, Olúwa kó bùkún fún yín o. Lórúkọ Jésù, agbára ìsọjí kó mú yín dìde. Àkọlé ìsọjí yẹn sọ pé èmi ó ṣàánú fún àwọn tèmi yóò ṣàánú fún. A kà yín mọ́ wọn ní orúkọ Jésù. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa. Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
God bless you.
Yes, sir.
Gbogbo wa, ẹ pè wọlé, ẹ jẹ́ gbàdúrà fún wa. Fárẹ́ èèyàn méjì sí ká tó máa lọ. Rìn mọ ibi tó máa rìn sí, mọ ibi tó máa rìn sí sà. Àlàáfíà Ọlọ́run kó bá yín gbé, kí Olúwa kó darapọ̀ mọ́ yín. Mo súre fún yín, Olúwa kó súre fún yín o. Ẹ̀jẹ̀ Jésù kó darapọ̀ mọ́ yín. Orí yín ò ní gbàbọ̀dè, ẹ ò ní kú fọ́tayọ̀. Gbogbo ìmọ̀ òkùnkùn, ìmọ̀ ayé lórí yín kó parẹ́ lé ní lórúkọ Jésù. Ní gbogbo ibi ẹ bá dé, ẹ ó rí ojú Ọlọ́run. Gbogbo ibi ẹ bá dé, ayé ò ní pa yín tògótògó lórúkọ Jésù. Ìgbìmọ̀ kí ìgbìmọ̀, Bíbélì sọ pé ìmọ̀ náà kì yóò lè jọ, ó ní ète náà kì yóò lè dúró. Ẹni bá ti gbìmọ̀ ọ̀ràn lórí yín, ìwọ ẹni tí mò ń gbàdúrà fún yìí, irú ẹni náà kó lọ pokùnso lónìí lórúkọ Jésù. Ó ní ọwọ́ ọ̀tún Olúwa máa ṣiṣẹ́ agbára. Ìwọ ẹni tí mò ń gbàdúrà fún yìí, ọwọ́ ọ̀tún Elédùmarè kó síwájú rẹ. Mi ò mẹ́ni tó ṣe lóore o, ṣùgbọ́n mo gbàdúrà, àánú ò ní fi ayé rẹ lẹ̀ láti èní lọ. Àánú ò tún fi ayé rẹ lẹ̀. Àánú kó máa jà fún ọ ní gbogbo ọ̀nà. Ó ní ó sọ fún Mósè nínú ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 15.
Ó ní Mósè, èmi ó ṣàánú fún àwọn tèmi ó ṣàánú fún. Bí ilẹ̀ ìṣẹ́gun ti mọ́ yìí, ẹ lọ máa rí àánú ìṣẹ́gun nílé bàbá, ẹ rí àánú ìṣẹ́gun nílé ìyá, ẹ rí àánú ìṣẹ́gun. Ẹni tí ògo rẹ̀ ń bí nínú yẹn kó lọ pokùnso. Ẹni tí ògo rẹ̀ ń bí nínú yẹn tó ní òní dé àyè tí ọkàn rẹ̀ wà yẹn, ó yẹ kó ṣẹ̀sín lórúkọ. Ìlérí Olúwa kó ṣẹ nínú ayé yín, ẹ ò ní kú fọ́tayọ̀. Bẹ́ẹ̀ lẹ̀mí mímọ́ wí, bẹ́ẹ̀ ni bí ọdún ọmọ fún mi sọ o, bẹ́ẹ̀ ni wòlíì rẹ̀ wí. Jésù Olúwa wa, àmín, àmín.
Lórúkọ Jésù.
Ẹ ẹ̀dẹ̀ lọ́wọ́ àwọn èèyàn kẹ́ ẹ lọ romi fún wọn. Omi ẹni téèyàn bá ti mú mi inú yẹn máa ń rọ̀ ni. Àwọn tán bínú ògo yín kínú wọn rọ̀. Ẹ wá àwọn kan kẹ́ ẹ romi fún wọn, bóyá ìjọ kan àbí àwọn ẹlẹ́sìn kan, kẹ́ka donate omi fún wọn kán mú mi kínú wọn kó rọ̀. Ayọ̀ bẹ́ẹ̀ ni a kì í bómi ṣọ̀tá. Ẹni bá wá bómi ṣọ̀tá tó lómi lára tó mú mi, omi ara rẹ̀ jẹ́ ara rẹ̀ yóò ṣèdájọ́ fún wọn. God bless you. Ẹ káàbọ̀.
Ẹ ṣeun sir, thank you sir.
N tí mò ń sọ ni pé ó dára ká máa sin Ọlọ́run. Hallelujah. Kí ni mo ló ṣe? Ó dára ká máa sin Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ó dára ká máa sin Elédùmarè, ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n wa, nítorí pé ṣé ó rí gbogbo ohun tó ń ṣe yẹn kò gbé, bóyá ìkà ni àbí rere, kò gbé. Torí máa ń sábà sọ, èmi wòlíì bí ọdún ọmọ fún mi sọ fún yín pé má ṣèkà, torí tó o bá ṣèkà ó ń padà bọ̀ wá bá. Kí n tó máa lọ jẹ́ ẹsẹ̀ exam kan fún wa. Tó o bá dé ẹ̀dọ̀ àwọn medical, ok, àwọn scientific, àwọn medical scientists, àbí ṣé nǹkan tẹ́ ń pè wọ́n nìyẹn? Àwọn medical scientists, àbí kí lẹ́ ń pè wọ́n? Àwọn scientists tó máa ń yẹ ẹ̀yà ara wò. They can tell you the percentage of the blood tó wà lára ẹ̀, wọ́n náà ń pè ní PCV. Ṣùgbọ́n ṣó ṣeé ṣe ká mọ percentage of water? Àbí oníṣirò àgbà tó ga jù láfíríkà yìí, ǹjẹ́ ìrántí orúkọ ẹ̀? Madam Okonjo-Iweala. Ẹ dákun, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ló ka irun orí ara rẹ̀ dé? Sórí kà àbí tó ka tẹni ẹlẹ́ni? Àṣírò owó, ẹni tó mọ ìṣirò jù, ǹjẹ́ ó lè ṣèṣirò irun tó ń bẹ ní gbogbo ara ẹ̀ fún wa? Bó bá wà rí rẹ̀, aṣiwèrè ló sọ pé kò sọ̀nà. Ẹ jẹ́ kéèyàn kan pèsè ká máa lọlé wa. Hallelujah. Ẹ dákun, share program yìí, torí mo mọ̀ pé ayé àwọn èèyàn kan máa bú mi sí ìdí kìíní sí ìdí kejì pé mo sọ̀rọ̀.